Ẹ káalẹ́, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Mo kí yín, mo tún kí yín pé ẹ kú àtìgbàdégbà, pé Ọlọ́run jẹ́ kí ọdún tó kọjá lọ, 2024, Ọlọ́run jẹ́ kó kọjá lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti lọ, ẹni tó kàn ló mọ̀. Àwọn èèyàn ti lọ gan o, àwọn èèyàn ti lọ gan. Ṣùgbọ́n gbogbo àwọn tó ń lọ náà, Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Àwa tó sì kù tá àti lọ náà, kọ́lọ́run tọ́ wa sọ́nà, kọ́lọ́run tọ́ wa sọ́nà. Ṣé ẹ rí, màá máa fi àwọn ọ̀rọ̀ sísọ mi la ara wọn ni. Ẹ rí i pé ìgbà kan wà tí mo ní a nídìí láti ní àṣejù lórí bí a ṣe ń pe àwọn èèyàn wa láti tẹ̀lé wa lórí pé a fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá. A nídìí láti gbára wa lójú, a nídìí láti yọ ẹ̀ṣẹ̀ síra wa, a nídìí láti máa búra wa, a nídìí láti bú ọba, a nídìí láti bújòyè lórí ẹ̀. Kálukú ló ní right sí opinion rẹ̀. Ntọ́ bá lè mú àwọn tí wọn ò bú wa, wọn náà nídìí àti bú wọn. N tí mo believe pé a lè ṣe ni wípé tèmi bá mú làákàyè wá, tí wọ́n mú làákàyè wá, at the end of everything, ó ṣeé ṣe ká wò pé, ah, làákàyè eléyìí mọ̀ kan ju eléyìí lọ, ẹ jẹ́ á gba eléyìí lò. N tó kù tá a lè fi jagun tá a ṣẹ́gun nílẹ̀ Yorùbá nìyẹn. Wàláì, n tó kù nìyẹn. O ò lè force èèyàn láti tẹ̀lé ẹ, o ò lè force èèyàn láti follow n tó wà nínú tiẹ̀. You are not him, he is not you. You are yourself, he is himself. Ṣe rí, a nídìí láti máa fi Yorùbá sọ pé n tó bá jọun òun là á fi wé òun. Tí Yorùbá bá wá sọ bẹ́ẹ̀, gbogbo ohun tó bá jọra wọn ni ẹ jẹ́ á fi bára wa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá mú lọ́kùnkúndùn wípé ìgbà òmìnira ilẹ̀ Yorùbá ṣe pàtàkì. Wàláì, wàláì, Nàìjíríà ò pé Yorùbá. Mo tún sọ pé wàláì tàláì, Nàìjíríà ò pé Yorùbá. Wa là ń jẹ ìyà Nàìjíríà jù, because the highest money tí ń lọ sí ọ̀dọ̀ ìjọba from each state, or kí n sọ pé each region, wàláì, kò sí ètò súnmọ́ half tiwa. Gbogbo nǹkan táwọn èyí jẹ táwa ń jẹ, owó rẹ̀ táwa ń pa ń bì náà, wọ́n tún gba tax ẹ̀. Tax ẹ̀ náà wọ́n níjọba fi ń náà ń papọ̀ mọ́ òmíì tán rí tán fi ń sanwó wọn. Ṣùgbọ́n mo fẹ́ pè wá sí àkíyèsí. Wàláì tàláì sùmọ́bìláì làsíláwà, gbogbo àwọn agbésùmọ̀mí tí à ń sọ yìí, àwọn Boko Haram and co, ẹ̀sìn kọ́ ni wọ́n ń jà fún o. Ẹ̀sìn ni wọ́n máa ń gbé síwájú ni o. Ẹ̀sìn kọ́ náà máa ń jà fún o. Mi ì mọ bá a ti ṣe ṣe lọ́tẹ̀ yìí tó wá jẹ́ wípé àti ẹ̀ gbogbo ẹ̀ kàn ń dàrú mọ́ra wọn. A tún wá ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọn ò gbọ́n mọ wípé wọ́n fẹ́ fi ẹ̀sìn tàn wá jẹ ni, tí wọn ò gbọ́n mọ wípé wọ́n fẹ́ fi ẹ̀sìn gbalé bàbá wa lọ́wọ́ wa ni, tí ẹ̀sìn yẹn ti wá kó sí wọn lórí. Ẹ̀yin brọ́dà mi àti sísítà mi, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ listen dáadáa, gbọ́ nǹkan tí ọmọkùnrin yìí fẹ́ sọ.
Ah, kò sí nǹkan kan láyé tó ju ànábì lọ. Ànábì, ah, no, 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 ànábì èsì aláyé lọ́run n ò lóhun ló ní, tá a bá sì lóhun náà ló ní, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Aláyé ala ọ̀run ni òun ló máa nàjà ayé, ó tún máa nàjà ọ̀run. Ah, gbogbo àwọn ànábì yòókù, ìṣojú wọn náà lọ́lọ́run fi jọjú àwọn ìjọ wọn náà. Ah, ànábì Musa, Ọlọ́run bá wọn jọ ẹ̀wí ìṣojú ẹ̀. Oh, ànábì Sọ́líù, Ọlọ́run bá wọn jọ ẹ̀wí ìṣojú ẹ̀. Kódà ànábì Nuhu, Ọlọ́run bá wọn jọ ẹ̀wí ìṣojú ẹ̀. Ọlọ́run sọ fún ni ní kàtàbá kọ́bílà ń kọ́ òmùnú in fàkàdàbọ̀ abídàná wàkọ́lù majnunun wà zujar. Kí làwọn ìjọ ànábì Nuhu ṣe fún Nuhu náà? Wọ́n parọ́ mọ́ ni. Wàkọ́lù majnunun, wọ́n ní wèrè lànábì Nuhu, wà zujar, wọ́n lè jágbe mọ́. Fàdà àrọ̀bà ú, ànábì Nuhu dẹ̀ bọ́ síbì kan, ó dẹ̀ pé Ọlọ́run, ó ní àní magilubun fáwọn tẹ̀sán.
Bàbá.
Ah, ah, ó ní Ọlọ́run, àwọn pípù yìí wọ́n ti fẹ́ borí mi. Ó ní Ọlọ́run ràn mí ṣe náà. Láàrin Ọlọ́run láti Núhù náà ni Ọlọ́run ní fàfàtà náà bí wọ́n bá sàmẹ́ ń bí mẹ́ ń mú ní amir wọ́n fà járinà àdọ̀ ọ̀yọ́ náà falta kọlmọ́ àlá àmúrin kọ̀dẹ̀kọ̀dẹ̀rà. Adẹ̀fomi aṣílẹ̀ àfomi pa àwọn ìjọ ànábì Núhù rẹ̀. Àmọ́ ànábì, àwọn ìjọ ẹ̀ náà frustrated o, wọ́n frustrated o. Ọlọ́ni ànábì, kí ló fẹ́ ká ṣe? Ó ní Allahumma ihdi qawmi fa innahum la ya'lamun. Ó ní Ọlọ́run bá mi fọ̀nà mọ́ àwọn ìjọ mi, wọn ò mọ tó ń ṣe ni. Wọ́n bó ṣe wọ́n á kóde Ọlọ́run. Ọlọ́run wá ní Ọlọ́run ní wa ma kana Allahu liyu'adhibahum wa anta fihim.
Sallallahu alaihi wasallam.
Kí ni mo fẹ́ fi kí n fìyà jẹ wọ́n ṣe nígbà tí ànábì wà láàrin wọn?
Nítorí ànábì.
Ọlọ́run tún wá fún un ní another thing. Oh, Ọlọ́run ní wa ma kana Allahu mu'adhibahum wa hum yastaghfirun.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run ní fìyà jẹ wọ́n lópin ìgbà tí wọ́n bá tún ti ń túbá, tí wọ́n ti ń tọrọ àforíjìn. Àṣé di tí George Bernard Shaw fi sọ pé ògbọ́n tó sọ ni.
Bàbá ẹ̀ ṣáà wò.
George Bernard Shaw ní he must be called the saviour of humanity. Ànábì ní sọ o. Wọ́n wá bí ń pé kí ló dé? Ó ní if a man like him were to assume the dictatorship of the modern world, ó ní he would succeed in solving its problem in a way that would bring his much needed peace and happiness. Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Allahumma salli ala Muhammadin wa ala ali sallallahu alaihi wasallam.
Ah! Olúwa, tẹ́ bá wo àbúrò wa yìí, ẹ rí i pé inú dídùn ló fi ń sọ gbogbo ohun tó ń sọ yẹn. Ẹ rí i pé ó ń sọ bí ẹni pé inú òun dùn sí àwọn ànábì kan tójú wọn rí èèmọ̀ one way or the other, bọ́lá ń ṣe yẹgi fún wọn. Ànábì Muhammad nìkan ló ń gbé lọ́wọ́ nínú kápò ló láyé lọ́lọ́run. Ànábì Muhammad gbà tí ó tún wá sọ̀rọ̀, ó ní ó kóòdì Ọlọ́run, ànábì kóòdì Ọlọ́run. Ẹ̀yin èèyàn mi, ṣe rí i pé wọ́n ti sínkì ọ̀rọ̀ religion sí orí wa nílẹ̀ Yorùbá? Gbogbo kí tó ń sọ tó ń dun ẹnu mọ̀, èdè Yorùbá tèmi náà ń sọ lẹ́nu ọmọ yìí dùn lójú yín náà, àbí mi ò rédè sọ, mi ò rọ́rọ̀ sọ ni? Èdè tèmi náà ń sọ yìí dùn létí yín. Èdè lásán ló ń kàràmà, kò sí nǹkan kan nínú èdè lásán. Gbogbo kéwú tó ń ké, kò sí nǹkan kan nínú ẹ̀. Bẹ́ẹ̀ bá sọ àsàlámù àlékún sí mi, máa sọ fún un pé ẹ káàbọ̀. Kó bi mí léèrè pé kí ni mo fi dáhùn lóhùn ní ẹ káàbọ̀. Màá bi léèrè bóyá ìyáláyà rẹ̀ ló bí mi fún Lárúbáwá ni, bóyá ọmọ Lárúbáwá ni mí tí mi fi gbọ́dọ̀ sí ilé tèmi. Ó kí mi mọ́dẹ́ ẹ lóhùn. Sì dandan ni kí n fi èdè elédè tí mi ò gbọ́ dẹ́ lóhùn. Kí ni mo mọ̀ túmọ̀ tí, kí ni mo mọ̀ ìtumọ̀ tá a sọ? Èdè tí mo fi gbọ́ ìtumọ̀ tí mo mọ̀ ń tà ṣe, tí mo mọ̀ ń tà sọ. Ẹ̀yin èèyàn, èmi máa ń pè yín ṣàkíyèsí. Ṣé ẹ rí i pé wọ́n ti kóòdì, wọ́n ti kóòdì, wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí orí àwọn èèyàn wa? Bọ́n ṣe bí ànábì nìyẹn.
Wọ́n bí ànábì miraculously, wọ́n bí miraculously. Ó ní ìyá, ó ní bàbá. Èmi náà ní ìyá, mo ní bàbá. So bọ́ọ̀lọ́ ń bá rán láti gbé iṣẹ́ òun ṣe tó sì ń ṣe, mi ò sọ pé ká má pọ́nlé, mi ò fẹ́ ká má fi ìyìn pé ó ń ṣe, pàápàá jùlọ àwa tá a bá jẹ́ ọmọ lẹ́yìn rẹ̀ tàbí ọmọ ẹlẹ́sìn rẹ̀ bó. Kì í ṣe ká fi conquer gbogbo any other person. Kì í ṣe ẹ̀sìn tiwa nìkan ló wà, ẹ̀sìn tó wà lé ní 4,000. Àwa ṣe wá fẹ́ gbé tiwa lórí gbogbo ẹ̀sìn yòókù dandan dandan, tá a fẹ́ mọ̀ pẹ́lú míì exist mọ́, a fẹ́ mọ̀ pẹ́sìn míì exist mọ́. Orí burúkú bẹ̀ nìyẹn, wàláhì, orí burúkú bẹ̀ nìyẹn, torí pé àwọn onímọ̀ sọ pé wọ́n sọ̀rọ̀ Jésù nínú àlùkùránì, ó túmọ̀ sí pé àlùkùránì máa ń pa pé Jésù wá sáyé. Then ìwọ ó dẹ̀ fẹnu ẹ̀gàn sọ̀rọ̀ ẹ̀ nítorí wọ́n fẹ́ pọ́n tiẹ̀ lé. So ara nǹkan tí wọ́n ti rọ sí wa lórí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni mo tún wá ní brọ́dà mi kan, tí brọ́dà mi yẹn jẹ́ alálùbáríkà, tóun náà tún sọ̀rọ̀, tó sọ ọ̀rọ̀ tó yọ kò mí òkun ẹ̀, ó sọ ohun tó wù ibi tó wù káwa ọmọ Yorùbá bá dé àti èrè tá a lè jẹ lórí ẹ̀. Ó jẹ́ ká mọ̀ wípé ọ̀nà tá a lè gbà tó rọrùn jù. Ẹ dákun, ẹ̀rọ agbọ́ bí ìṣẹ́jú 2 3, ẹ̀rọ agbọ́ bó ṣe sọ níwọ̀nba tó dẹ̀ jẹ́ wípé ìṣe ló yẹ ká tẹ̀lé. Ẹ dákun, ẹ lẹ́sìn.
Let the Yoruba go and rule Yoruba land. Let the North agree on who will rule Northwest. Let the Kanuri rule Northeast. Let the Igbos rule the Southeast. Let the South South agree. Then the temperature will come down. I will not want to be running federal election with 200 million naira form because I have to run from Sokoto to Ikot Ekpene. I will campaign as a premier of Western Region where people know me and I know them. I know what they want. The Southwest want to bring all Yorubas who are Japan, bring them back to Nigeria. Nigeria is too hostile for the Yorubas now. Nigeria is a poisoned environment for Yoruba because we invested in education so much and we have lost all the human beings. They are developing other societies. The North will not care less. How many doctors do they have in United States? How many doctors do they have in Europe? These are facts I put on the table now. I don't need to sugarcoat anything at all. We are divided. Let's just accept it. It's no fight. It's no war. The North will come up on their own. We will respect each other. But this matter of trying to play some games, President Tinubu is better. In fact, if he runs only one term and he brings this temperature down, his name will go down in history. But if he does not do anything in the next 6 months about restructuring, and he goes to use all the money to run election in 2027 and he wins, and then what? Yoruba will become endangered in the political system because once he leaves, then Nigeria is not safe for Yoruba man again.
Òṣègèlè rògèlè, òṣègèlè rògèlè o, ṣábí àbsìdé tewétegbòde o.
Pírí lologójì ewé àti gbà wọn baba ńlá wa sì wà síbẹ̀. Kódà títí dáwọn lè òkèèrè làwọn ọmọ ọkọ Yorùbá ń ṣàmúlò ẹ̀ fi ṣaráyé lóore. Ẹ bá ń gbóṣùbà fún Shabi House Botanical and Spiritual Empire. Eléwé ọmọ alágbo ọmọ l'Amẹ́ríkà. Ẹ wá ara tewétegbò tí marají pépé fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Tani sọ fún ẹ pé kò sí solution sí àìsàn fibroid, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, rọpárọsẹ̀, orí fífọ́ ní gbogbo ìgbà, àtàìsàn inú tó ń bá ọjà lágbo ara? Shabi Herbs ní kó kàn sí kí wọ́n fòògùn bílẹ̀ tí wọ́n ti pèsè sílẹ̀ lọ́nà ìgbàlódé ṣètọ́jú ẹ̀, kálàáfíà ó sì dé bá ọ lọ́gán. Shabi Herbs, wọ́n wà ní 12355 Bissonnet Street, Houston, Texas. Ẹ lè máa pè wọ́n sórí +1 832 774 3464. Shabi Herbs, eléwé ọmọ l'Amẹ́ríkà, Ọlọ́run ló ń fún wa ṣe, kì í ṣe èèyàn.
Ṣe gbọ́ báyìí? Àwọn ọlọ́pọlọ nìyẹn. Ọmọ Yorùbá náà lélẹ́yìí, ọmọ Yorùbá lélẹ́yìí.
Ẹ dákun torí Ọlọ́run, ẹ wo ọ̀rọ̀ kékeré tọrọ àsọ fún wa yẹn. Tá a bá ń pa obì, tá à ń yọ àbìdún rẹ̀, ó máa dáa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká tọ̀ sí ojú kan kó lè hó. Òmìnira ilẹ̀ Yorùbá ló lè gbè wá. Èmi ò bá yàn jà pé dandan dandan kó jẹ́ total freedom. Mi ìwọ tó gbé total freedom lọ́wọ́, mi ò bínú sí ẹ. Ìwọ náà ò lè bínú, ò ní right àti bínú sí mi tẹ́mi bá sọ pé ah, kan tiẹ̀ fún àlejò náà, ò ní right. Right wo ló ní? Ò ń bọ̀ mi ní àbí èmi ń bọ̀ ẹ́? Àbí dandan ni kò pàṣẹ fún mi? Àbí dandan ni kò èmi pàṣẹ fún ẹ? Grown up person làwa méjèèjì. So tó bá jẹ́ pé a ní different opinion, kò yẹ kó dìjà rárá. Kò lè dìjà nígbà tí èmi ò bá force ẹ, tí wo ò force mi. Ṣùgbọ́n nínú kí wọ́n mú ọ̀rọ̀ tó jọjú, ọ̀rọ̀ tó ṣe é gbọ́ létí wá, kémi náà ò mú ọ̀rọ̀ tó ṣe é gbọ́ létí wá. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Wàláì, mo fi Ọlọ́run Elédùmarè búra, nínú ká mú wá bẹ́yẹn, á lè understand ara wa. Èmi ò lè ronú pé ah, òótọ́ ni brother mi sọ. Ìwọ náà ó lè ronú pé ah, òótọ́ lẹ́ni sọ. Tó bá jẹ́ pé nínú ọ̀rọ̀ méjèèjì táwa méjèèjì jọ fi ríra wa, èmi jẹ́ kó o mọ ohun tó mọ̀, ìwọ náà jẹ́ kí n mọ ohun tí mọ̀, yóò á ẹ rí i pé at the end of everything, gbogbo ọjọ́ fi mọ̀ ṣọ̀kan ni. Ẹ má bùyàn, o ò lè force anybody. Ẹ má bùyàn. Ẹ sísà, ìyà ń jẹ wọn lókè ọ̀yà. Wàláì tàláì sọmọbìláì làsíláwà. Barrister ní ọmọ bẹ̀rẹ̀ ìyá ẹ ẹ ọmọ bẹ̀rẹ̀ kínní kan bẹ̀rẹ̀, wàhálà ló ń fà ó, wàhálà ló ń fà ó. Ṣe rí, tá a bá ṣọ́ra wa, tá a bá ṣọ́ra wa, ètò ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá yẹn, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Àdánwò ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, wọ́n ń pa wọn gan. Wọ́n ti set ara wọn, wọ́n ti set ìran tí ó máa tòṣì lọ láéláé, wọ́n ti set àwọn tí ó máa wà lókè lọ láéláé, tí wọ́n máa tọ́jú àwọn tí wọ́n máa tó bá ti fún ọ ní tọ́rọ́, ẹni tí 500,000 tọ́ sí, tó bá ti fún 1,000 or 2,000, ní òun náà dùn torí pé yóò rí jẹun ẹ̀ẹ̀kan. Ṣebí after 3, 4, 5 hours, ṣebí ìwọ tó jẹun ẹ̀ẹ̀kan, ebi bí ó tún máa pa ẹ́ ń bò lóòótọ́ ti rí mi gbà. Àwọn tí ìyà ń jẹ ní ilẹ̀ Haúsá, àwọn Haúsá gangan gangan, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ gbọ́rọ̀ sẹ́rí nítorí bá jọun láàmú fi wé òun tí gbogbo wa tí màá wà ó fi padà ṣọ̀kan lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ listen, kẹ́ ẹ gbọ́ woman yìí, ọmọ Haúsá ni.
Sultan of Sokoto have plan. They make ministry for Almajiri. They take a lot of money each month to continue to make Hausa children Almajiri. We don't like Almajiri. If you're not allowed your children to be Almajiri, maybe they can do something very bad. So please, Nigeria, you have to know what Hausa people going through in Fulani, in their Fulani religion. I'm not talking about Islam because Fulani, they don't believe in Islam. They believe in Podianchi. Because we have system as a Muslim, Christian, and Jewish. Jewish people, they got pray for the week, Saturday, Christian, Sunday, Muslim, Friday, and Fulani, they do it in Wednesday. They go to the podium, they pray like you Christian doing in the church or Muslim doing in the mosque. So please, Nigerian, don't allow Fulani to cause problem between you, your tribe, one tribe to divide you to rule us. Because I can see in Yoruba land, I can see in Igbo land, Now they took Igbo man to put in Central Mosque. This guy in the future, he going to fight his people. Now they cause problem between Yoruba Muslim and between Yoruba Christian. We know what Fulani going to do in the future. So Yoruba, Igbo, please, you have to learn for us. Our parents made problem, made a mistake. I'm sorry, made a mistake. Now we pay for what our parents have done. Our parents, they do this because if they know we're going through this problem with the Fulani, they can't do. Fulani as gypsy, they're looking for land. They use religion to divide you, to rule in you. We have to say, Buhari is the last president Fulani in this country. Even you're looking for land, Yoruba land, Yoruba nation, Igbo nation, it's okay. But still, why we are Nigerian. So if we want to live in peace in this country, we have to be unity to make Fulani to go away in this country. Fulani must go. Now that we, the Hausa people, enlighten our people, we don't allow Fulani to lead us anymore. We now fighting for our freedom. And I'm Muslim. But Fulani don't care about Islam. They use Islam to find what they want. They support who is create Boko Haram? Fulani. I have evidence. Shekau, he say he fight because what Ampodio have done. He want people to become Muslim. If you want it, I can play for you. So Nigerian, wake up.
Ṣé ẹ gbọ́ ìyá yẹn n tó fi parí ọ̀rọ̀ ẹ̀, Nàìjíríà wake up. Ṣe rí one, mo ti máa ń jẹ́ ká mọ̀ pé Haúsá àti Fúlàní kì í ṣe ọmọ ìyá, wọn ò jọra wọn. Àwọn náà hate ara wọn torí pé Haúsá ti ń padà jí padà. Wọ́n mi ì lè sọ pé wọ́n gọ̀, but kí n sọ pé wọ́n tú wọn jẹ right from time. Wọ́n á pa ọba abìkan, wọ́n á dẹ̀ fọmọ tí wọ́n jọba. Oríṣiríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀. Now àwọn Haúsá yẹn ti rí ń sìn wípé àwọn ò lè dá fight wọn, otherwise àwọn náà bá máa sọ pé kálukú ọmọ lọ́nà tiẹ̀, ṣùgbọ́n àwọn sì believe pé àwọn sì máa nídìí ìrànlọ́wọ́ ti Yorùbá àti Ìgbò láti pawọ́pọ̀ báwọn bá àwọn Fúlàní tí kì í sara àwọn ní North wí. Bóyá ọ̀rọ̀ mi ò yé yín, ó lè má yé yín, bó ti ẹ jẹ́ kó yé yín. Ṣe rí èmi, gbogbo ẹnu ni mo fi ń sọ̀rọ̀ wípé gbogbo ohun tí mo bá mọ̀ láti mú pé kí ìrẹ́pọ̀ jọba nílẹ̀ Yorùbá, láti mú pé káwọn olórí burúkú yìí ó mọ́ tàn wá jẹ, gbogbo ẹ̀ ni mo máa ṣe, gbogbo ẹ̀ ni mo máa ṣe. Mo mọ̀ pé ẹ̀mí mi ò ní bá rìn, ẹ̀mí Ọlọ́run ló lẹ̀mí. Àsìkò tí kálukú ọ̀lọ́ ní ó lọ. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti lọ tí wọ́n kéré sí mi, àti bímọ ó ti kú. So kí wọ́n á ní ẹ̀rù kí la fẹ́ máa bà at this age? At this age, mo ti bí ọmọ tó súnmọ́ 50 years, tó súnmọ́ 50 years, tó súnmọ́ gidi ni o. So àbí ńgbà bá sọ̀rọ̀ 48, 49, yà ṣé kò súnmọ́ 50? Ṣé mo ti bímọ tó súnmọ́ 50 gan? So mi ò ń sọ ọmọdé mọ́, ọwọ́ ọmọ mi ti tó orí onílù. Ẹ lè dákùkù lajà kankan mọ́ mi. N tí mo gbé lọ́wọ́ yìí, yín gbèdélẹ̀ lérí. Níbo ní dẹni ilẹ̀ lérí? Ilẹ̀ Yorùbá nínú àkóso àwa ara wa, ibẹ̀ nílẹ̀ lérí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo mọ̀ pé ẹ lè má gbọ́ nǹkan tá à ń sọ yìí, ṣùgbọ́n àwọn tó bá gbọ́ tí wọ́n fẹ́ ire fún yín lọ́jọ́ iwájú, ó yẹ ká máa sọ fún yín. Wàláì, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ̀ ń ṣe lábẹ́nú, very few wa ló hàn sí i lọ́pọ̀lọpọ̀ dáadáa tẹ́ ẹ̀ ń ṣe lábẹ́nú, torí tẹ́ ẹ̀ bá ṣe dáadáa lábẹ́nú ni Àwọn tó ń pariwo kí sójà wá gbàjọba yìí, wọn ní lè máa sọ. Ẹ dákun, ìjọba ọdún 2 tí ì ṣe, ẹ̀yin sọdún 8 kọjá, ọdún 8 lẹ ṣe kọjá o. Àwa ò tí ì sọdún 2 pé ẹ ti bẹ̀rẹ̀ sí ní bú wa, ẹ ti bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ fẹ́ jọba mọ́, ẹ ti bẹ̀rẹ̀ sí ní pé sọ́jà wá gbàjọba. Téèyàn bá yọ lórí burúkú, ẹ ti ń pe sọ́jà kan wá gbàjọba. So ibi tẹ́ ẹ ti mọ̀ pé ọ̀bẹ ń bá wọn lábẹ́nú nìyẹn, torí pé àwọn tán nílùú gangan ti ń identify ara wọn, nítorí pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ ipò tí wọ́n dé rí. Àwọn náà ti jẹ mọ̀dọ̀mọ́dọ̀ ipò báyìí, wọ́n ti mọ̀ pé ipò nǹkan tó dáa ni. Àwọn kan ò lè wá wá láti ìlú òdì kejì kó wájà wọn ni wọ́n máa ṣàkóso láwọn lórí. Àwọn náà wá fẹ́ gbára wọn báyìí. Mo dẹ̀ ń sọ pé ṣé tá a bá ní sùúrù, tá a bá fi wàrùwàrù ṣe kínní yìí, bí ewé ṣe bọ́ lára igi tí kì í nigi lára ni ó ṣe easy fún wa, because Haúsá ti gbà pé àwọn fẹ́ lọ, Ìgbò ti gbà fáwọn fẹ́ lọ, Yorùbá ti gbà fáwọn páwọn fẹ́ lọ. Tó kí ló ta wá ní ọwọ́ ta la ti fẹ́ gba yọ̀ǹda nígbà táwa mẹ́tẹ̀ẹ̀ta tí a ní stake lórí àjọṣepọ̀ yẹn, táwa mẹ́tẹ̀ẹ̀ta sì sọ pé a gbà kí kálukú dá dúró láàyè ara rẹ̀, káwa ní central government. So kò sí ẹnìkankan tá a fẹ́ máa bẹ̀ mọ́. Ṣùgbọ́n ṣe rí i pé tọ̀wọ́n Haúsá yẹn ṣẹ̀ṣẹ̀ ń fojú hàn ni. Ẹ jẹ́ kí ìmọ̀ tiwa ó ṣọ̀kan nílẹ̀ Yorùbá. Ìmọ̀ Yorùbá ó ṣọ̀kan, ìmọ̀ Yorùbá ó ṣọ̀kan. Ọ̀rọ̀ tá à ń sọ nípa ẹ̀sìn, tí mi ò bú ẹ̀sìn kankan, àwọn ẹlẹ́sìn tí wọ́n ya wèrè nínú ẹ̀sìn ni mò ń bú. Síbẹ̀síbẹ̀ àwọn mùsùlùmí, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí, irú àwọn mùsùlùmí yẹn, kí ni kí n pè é? Ṣé dàgìdì ìlú náà ni kí n pè é dàbí kí ni? Wọn ò tó understand mi náà wípé mo jẹ́ ọ̀tá Islam ni. Èmi kì í dẹ̀ sọ̀tá Islam, torí mo ní àwọn alálùbáríkà àfà, ní àwọn àfà alálùbáríkà, irú àwọn àmì ọdún àǹkó, mo ní wọn tán súnmọ́ mi bàjẹ́. So èmi ò sì máa bú. Then àwọn yẹn náà wọ́n jẹ́ ọ̀rẹ́ fún mi ni. So ohun tí mo mean ni wípé inú irú àwọn èèyàn tán jẹ́ ọ̀rẹ́ fún mi tá a jọ close yẹn ò ní dùn tí n bá ń bú ẹ̀sìn Islam, pàápàá jùlọ tó jẹ́ pé èmi náà mùsùlùmí ni mí. Mi ò tí ì fọ́gò mùsùlùmí o, mi ò tí ì sọ pé mi ò ń ṣe mùsùlùmí mọ́ o. Tó bá wù mí mo lè sọ, tó bá wù mí mo lè má sọ, ṣùgbọ́n kò sí bàbá ẹni tí ó lè mi kúrò ní ẹ̀sìn mùsùlùmí. Gbogbo ètò bá sì jẹ́ òdodo ń bẹ, àwa ó máa fi múlẹ̀ náà ni. Gbogbo ohun tí bọ́ọ̀ yẹn sọ lẹ́ẹ̀kan yẹn, ẹ wo bó ṣe condemn àwọn ànábì kan, condemn àwọn ànábì kan. Gbogbo àwọn ànábì yẹn, kálukú Ọlọ́run rán kálukú ń ṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Ẹ wá wò bó ṣe fi, ẹ wò bó ṣe fi ànábì Muhammad yàkàyàkà àwọn tó fi sọ̀rọ̀ burúkú nípa wọn. Irú yẹn lẹ́wà ní kó sọ̀rọ̀ Jésù dáadáa, àbí irú yẹn lẹ́ni kó sọ̀rọ̀ àwọn babaláwo dáadáa? Bẹ́ẹ̀ ibi tá a bá dé ilẹ̀ Yorùbá sí, a gbọ́dọ̀ gbà fúnra wa ni. Gbogbo ẹni tí ò bá ti gbà fúnra wọn nínú ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, Ọlọ́run wọn bá wa pa wọn nù ni. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wọn à ní dandan kó wá bá wọn ṣẹ̀sìn. Ṣé ẹ̀sìn tiẹ̀, dúró sínú ẹ̀sìn tiẹ̀, má condemn ẹ̀sìn ẹlẹ́sìn. Pírètì fún àwọn èèyàn nílànà ẹ̀sìn tiẹ̀, kó wu àwọn èèyàn kí wọ́n wá bá ẹ̀ fúnra ara wọn pa àwọn fẹ́ ṣe. Àwọn olórí burúkú kan máa condemn ẹ̀sìn ẹlẹ́sìn. Síta bá sọ̀rọ̀ àwọn kan ní anti Islam ni, ìrìn anti Islam nínú èmi nínú ìwọ, Ọlọ́run ó dájọ́ fẹ́nìkan náà méjèèjì. Tó bá ṣe pé Ọlọ́run ló rán yín pé kẹ́ ẹ máa lọ pààyàn ń pakópa bẹ́ẹ̀ ṣe ń pààyàn, tẹ́ẹ̀tún fi ọ̀bẹ sáwọn èèyàn lọ́rùn, tẹ́ẹ̀tún ṣe láàyè láàyè náà, tẹ́ fọ̀bẹ sí yàn lọ́rùn. Bóyá Ọlọ́run dá yín pé kẹ́ ẹ máa bóun pa àwọn ẹyin tó ẹni tóun dá gẹ́gẹ́ bí yín. Àárín àwọn mùsùlùmí ló ti ń ṣẹlẹ̀. Àti ìgbọ́pọ̀ àwọn Kírísítẹ́nì ń lọ yọ̀bẹ síra wọn, ń dúra wọn bẹ́yẹn. Àti ìgbọ́pọ̀ àwọn babaláwo ń lọ dúra wọn bẹ́yẹn.
Àwọn náà lè ní, wọ́n lè ní ìyapa ẹnu, ṣùgbọ́n not to that extent tiwa tó jẹ́ pé àti identify àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké kan pé tó o bá ti ṣẹ̀ wọ́n láti pa ẹni. Ọmọ ọlọ́mọ tí wọ́n pa ń jókòó tó ń jẹ́ sí ọmọléèwé, kí lè mọ̀ tí ọmọ yẹn ò bá dà fún ìyá ẹ̀ lọ́la? Tó bá jẹ́ pé ọmọ yẹn, ọmọ bíbí inú tiẹ̀ tó ń wò mí yìí gangan ni, ṣé inú rẹ̀ ó dùn? Báwo nínú rẹ̀ ó ṣe rí? Ọlọ́run ní ba gbogbo nínú jẹ́, Ọlọ́run ní jẹ́ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀ sẹ́yìn. Mo kàn fẹ́ ká máa fi iná jóra wa wò, ká máa fi iná jóra wa wò, ká wò bó ṣe ń rí. Ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run, ojú ò ní tì wá. Ìwàásù báyìí tí mo ṣe lénìí ní màá múrú rẹ̀ wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan. In fact, yóò tún fẹ́ ju ẹ̀kọ̀ọ̀kan lọ because mo fẹ́ ká unite nílẹ̀ Yorùbá. Ìwọ tó o máa sọ Yorùbá ọ̀dà, Yorùbá ọ̀dà, tí ìwọ dẹ̀ jẹ́ Yorùbá, ọ̀rọ̀ òpònú ni. Ìwọ máa sọ̀rọ̀ pé wọ́n ń ṣe dáadáa, ìwọ ń ṣe dáadáa, ìwọ ló wọ́n múyàn 10 wá sí Amẹ́ríkà, ìwọ ló múyàn 15 wá sí kìnní kan, ṣùgbọ́n ọmọ Yorùbá ni ó dẹ̀ sọ pé Yorùbá ọ̀dà. Ṣé wọ́n wá ṣé kí ló ń yinra rẹ fún? Kí ló ń fira rẹ hàn bí ẹni tó múyàn 10 wá sí Amẹ́ríkà, bí ẹni tó múyàn 10 wá sí UK? Kí ló ń fira rẹ hàn bẹ́ẹ̀ fún? Nígbà tó ti mọ̀ pé Yorùbá ọ̀dà ọ̀dà àìdá náà ni ó padà gbé yẹn torí ò sí dáadáa. Mo ní ẹ mọ̀jà máa pé Yorùbá ọ̀dà, àmọ́ àwọn kan nínú Yorùbá ọ̀dà. Báwọn kan nínú Yorùbá ò ṣe wá dá yẹn, bẹ́ẹ̀ làwọn kan nínú Ìgbò ọ̀dà. Báwọn kan ò ṣe dá nínú Ìgbò yẹn, bẹ́ẹ̀ làwọn kan ní Haúsá ọ̀dà. Àwa gbélé Haúsá dáadáa náà, àwa gbélé Haúsá. So ẹ̀yin èèyàn mi, ẹ dákun, mo fẹ́ ká fèyí kọ́gbọ́n. Ẹ̀lẹ̀ ẹ̀lẹ̀ lejò fi eegun àgbọn. Ẹ jẹ́ ká rọra máa fẹ̀lẹ̀ bá àwọn èèyàn sọ̀rọ̀ láti change mind wọn. Tá a bá change mind àwọn èèyàn tán, níjọ́ tá a bá la fẹ́ ṣe rally, nígbà tí èsì rally pa a fẹ́ pààyàn, a ní má dá lọ́wọ́. Kódà ordinary ìgbálẹ̀ a ní mú lọ́wọ́, placard wa la máa gbé dání. Wọn ò ní pa wá, wọn ò ní yọ̀bọ sí wa, wọn ò ní yàn tí a gà sí wọn lọ lọ́pàá ọ̀tẹlẹ̀ àtòrí ẹ̀wọ́de wọ́ọ́rọ́wọ́ bí irú ètí Sunday Igboho máa ṣe ńgbà yẹn la máa ṣe. Àbẹ́ tí gbọ́ wọn pààyàn lẹ́yìn Sunday Igboho ní gbogbo ìwọ́de tó ṣe. Ṣé gbogbo ìwọ́de tí Sunday Igboho ṣe ní Nàìjíríà tàbí kí nílẹ̀ Yorùbá, èèyàn mélòó ló kú tó fi jẹ́ pé ìṣòro lọ́kùnrin wa fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ṣùgbọ́n mo bọ́ òun náà dúpẹ́, mo bá yọ̀ pé kò bógó lọ táyé dẹ́lẹ̀ fún lágbára. Ṣùgbọ́n abiyamọ mojú kò bódò lọ lọ́rọ̀ Chief Sunday Igboho. Ojú tó bá rí ibi tí ò fọ́, ó dẹ̀ ń dúró dire ni. Gbogbo ìṣọ̀kan Yorùbá àti òmìnira ilẹ̀ Yorùbá tí ń wá yóò padà tẹ̀ wá lọ́wọ́ ní ojú ayé rẹ̀, ní ojú ayé rẹ̀ tí a máa wá fi sọ̀rọ̀ lọ́jọ́ ọ̀la pé ah, Sunday lọ sọ ìjà ìdíran tó o Sunday, because kí Sunday ò tó dé, àwọn èèyàn kan ti ń jà fún òmìnira yẹn náà. Ṣùgbọ́n ìgbà tí Sunday dé, ìgbà tí Sunday dé ló ní kìmí. Sunday sọ di nǹkan tó ní kìmí mọ́ wa lọ́wọ́, Sunday Igboho. So mo mọ̀ pé gbogbo ibikíbi tó náà bá wà lẹ́nu ilẹ̀ rẹ̀ ni, gbogbo orí tó bá ṣẹ́gun sí ní jọbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, àní fi ẹ́ ṣàwátì títí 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 tí ń táwọn á fi tẹ̀ wá lọ́wọ́. O ò tí ì níyì kankan sìn o, èyí níyì o. Ìgbà tí nǹkan tá à ń wá yìí bá tẹ̀ wá lọ́wọ́ tán ni ìyẹn dé. Mo kàn máa bẹ ẹ̀yin èèyàn, ẹ̀yin tẹ̀ ń fi orúkọ Sunday kọlu yàn, ẹ lo orúkọ ara yín, ẹ forúkọ Sunday lẹ̀, ẹ má forúkọ Sunday bú ẹnikẹ́ni. Sunday ò rán anybody láti bú yàn. Ẹ̀yin tó jẹ́ pé orúkọ Sunday lẹ fẹ́ fi gòkè, ẹ fi gòkè lórí nǹkan dáadáa. Ẹ fi orúkọ Sunday Igboho gòkè Lórí nǹkan dáadáa, lórí nǹkan mèremère. Kì í ṣe pé gbogbo wa láti mọ̀ pé ajá ní imí tiẹ̀ nínú tẹ́lẹ̀ kó tó máa jẹ nínú ikùn. Gbogbo yín lẹ ní tẹ́ ẹ fẹ́ ṣe lọ́kàn, ẹ wá ń fi Sunday Igboho bójú. Bàbá ń pèsè Sunday Igboho, kò sí tó burú mẹ́, ṣùgbọ́n kárí gbogbo nǹkan tí ò dá kankan máa lọ́ ọmọ lọ́rùn. Tó bá lọ nǹkan tí ò dá mọ́ Sunday Igboho, wà láì gbogbo ìdílé rẹ, Ọlọ́run ó lọ aburú mọ́ yín lọ́rùn. Ẹ jẹ́ àfi Sunday Igboho lẹ̀ lọ́rùn, ẹ pèsè ẹ, ẹ ṣàdúrà fún ẹni kóun náà rí ọjọ́ tó ọjọ́ tí ń lé yẹn, kóun náà kọjọ́ yẹn bá láyé, kó bá láàyè, kó bá láàyè ara rẹ̀. Ǹjẹ́ mi fi ìpọ̀ yẹ ká máa ṣe nìyẹn? Láti mo fi ìpọ̀ yẹ ká máa ṣe nìyẹn. Torí ìdí èyí, mo bẹ̀ wá ẹ̀yin ọmọ Yorùbá, mo tó bẹ̀ wá ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká fi orí ìkòkò sọdún, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká fara wa mọ́ra nípa ọ̀rọ̀ tútù tí a bá ń sọ fúnra wa láàfin win ní heart ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ìwọ tó bá bìrì pé ẹ̀yin àwọn àtàwọn mẹ́rin tí tó dá sí, ìwọ lórí ẹ ti dàrú. Ẹ̀yin mélòó lẹ tó dá sí? Wọ́n a need the majority ọmọ Yorùbá, majority, very very majority, at least 90-95%. Ká máa jáde kẹ́rù ọmọ bà wọn ọ̀tá, kí rally ó wáyé, kí mọ́tò ọmọ lè gba ibi tá a bá wà ní 3 hours, níbi tí ọ̀nà òkun, níbi tí ọ̀nà máa tight dé, ká máa yọ ibi tá à ń gbà lẹ̀. So kí la lè fi ṣe? Ọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ ìsítí, ọ̀rọ̀ ká jẹ́ káwọn èèyàn mọ ibi tá a bá délé ní, ibi tá a ti ń bọ̀ àti ibi tá a fẹ́ lọ, ibi a ti ń bọ̀, ibi tá a bá dé lọ́wọ́lọ́wọ́ báyìí àti ibi tá a fẹ́ lọ. Bàbá wa president orílẹ̀-èdè, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run Olódùmarè kò ní jẹ́ kẹ́mi yín ó lọ sórí ntẹ́ kò sí o. Ẹ ní rí aṣẹ́ni lórí pẹ̀lú ògo Ọlọ́run. Ìgbà táwọn ayé tiẹ̀ ń pariwo tá ń sọ̀sọ̀kúsọ lórí yín, ẹ kú. So ìgbà yìí kọ́ lẹ máa wá kú. Ṣùgbọ́n bàbá, gbogbo ntẹ́ ẹ̀ bá ṣe, ẹ ṣe fún wa lọ́dún 4 yìí. Gbogbo táwọn Haúsá ń sọ yẹn, wọ́n mọ tí wọ́n fi múra wọn. Wọ́n dẹ̀ ti ń jẹ́ kó yẹ wá ń sìn pa àwọn ọ̀fẹ́ yín. Ẹ dẹ̀ mọ̀ wọ́n ní majority. Ó dẹ̀ jẹ́ pé majority tá ń pera wọn náà àdọ́gbọ́n sí i pé àwa ti mọ tá a fẹ́ ṣe lọ́jọ́ iwájú ni. Ẹnìkan ò lè sọ fún mi pé Haúsá pọ̀ jù wá lọ, torí láàrin àwọn Haúsá náà, wọ́n pín sóríṣiríṣi ẹ̀yà tí wọn kì í ṣe Haúsá, kàjé, kàdàrà and so on and so forth. So tá à ń ṣe Haúsá tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ wọn gan pé ń ṣe mùsùlùmí, Christian ni wọ́n, majority wọn, 90-95% wọn. So Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo ìgbà ni mò ń sọ fún yín, Ọlọ́run ló gbé yín débi tẹ́ ẹ lọ yẹn o. Ẹ wo iye àwọn wòlíì tí wọ́n rí kú sí yín, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó rí kú sí yín. Nínú àwọn tán rí kú sí yín, ẹ mọ̀ iye àwọn tó ti lọ, ẹ mọ̀ iye àwọn tó ti lọ. Ó dùn mí pé ẹ fún àwọn mọ̀lẹ́bí wọn lówó kán fi dín kàrà fún wọn, èyí tí ó túmọ̀ sí pé ẹ ti gbẹ̀yìn ọ̀tá yín, gbẹ̀yìn lẹ jàkàrà ọ̀tá yín. Bàbá, ẹ má jẹ́ kí kinní yẹn ó wọ̀ yín lórí. Gbogbo ń tẹ́ ẹ bá lè ṣe fún ilẹ̀ Yorùbá, ẹ ṣe láàrin ọdún 4 yìí. And the highest thing tẹ́ ẹ lè ṣe fún àwọn Yorùbá, gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀, gẹ́gẹ́ bí ntẹ́yìn náà ti ń bá bọ̀ tẹ́lẹ̀ kó tó di pé wá dé orí ipò yìí tí gbogbo wa jọ ń struggle fún, òun náà ni òmìnira ilẹ̀ Yorùbá. Àní bó tiẹ̀ jẹ́ regionalization. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣe. Mi ò ní fẹ́ kẹ́ ẹ kábàámọ̀ lẹ́yìn ọ̀la pé ah, bámọ̀ kí n ti lo ọdún 4 mi yẹn by all means, at all cost.
Kí n fi ṣe táwọn ọmọ Yorùbá fẹ́. Mi ò fẹ́ kí irú ẹ̀sìn, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó jáde látẹnu yín. Ọlọ́run lè ní jẹ́ ó jáde lẹ́nu yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀bà kúrò lórí oyè yín. Ẹ regionalize wa. Gbogbo agbára pátápátá lẹ́ni. Agbára eléyìí kì í ṣe pé agbára pé mo fẹ́ ṣe third time bíi tàwọn kan. Agbára pé ìlú ti pín, ìlú ti divide, ẹ jẹ́ ká rọra kọ́kọ́ pínra wa, ká wá ní central. Wàláhì, nǹkan tẹ́ lè dá sí nu. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe tí àwọn kan láwọn ò gbà. Ó ń ṣe é ṣe àbí ò ṣe é ṣe? Síbẹ̀ yìí lẹ́wọ̀n ọ̀nà tẹ́ ń gbà maneuver tẹ́ fi ń rí majority ní àwọn house wa. Bàbá, ó ti sú everybody, ó ti sú everybody. Ẹ regionalize Nàìjíríà. Tẹ́ bá regionalize Nàìjíríà, orúkọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó ń yájú ni níwájú yín. Ọlọ́run Elédùmarè ọba ayérayé, Nàìjíríà ò lè dáa jù báyìí lọ, because bẹ́yìn ṣe ń gbé làwọn kan ń falẹ̀. Àwọn tó ń falẹ̀ pọ̀ gan-an. Àwọn kan wà, wọn ò fẹ́ kẹ́ ẹ bá record àwọn, wọn ò fẹ́ kẹ́ ẹ ṣe lè gan yọrí débi pẹ́ tiẹ̀ ṣe kejì. Ìfẹ́ Ọlọ́run lè fi wà lórí ipò dèní. Àwọn kan wọ́n fẹ́ kẹ́ ẹ sùn, kẹ́ ẹ má jí sáyé. Ọlọ́run sì máa dá wọn lẹ́bi lórí èrò ọkàn wọn yẹn ni. Àwọn ò ní kẹ́ ẹ kú, àní kẹ́ ẹ rùn, tọrọ ọmọ ìyá wa nìyí. Ṣùgbọ́n ẹ̀yin náà ṣe ń tà wá. Do the needful. Aṣíwájú, do the needful. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Tẹ́ bá fara mọ́ pé nǹkan táwọn ọmọ ìyá yín ń wá, ẹ fún wọn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, orúkọ yín ò lè parẹ́ mọ́ láéláé o. Orúkọ yín ò lè parẹ́ mọ́ láéláé o. Bẹ́ẹ̀ ní sọ́jú báyìí lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ foríjì mi. Ẹ jẹ́ ká mú wá sí ìpamọ́ lénìí. Mo kí gbogbo yín pé ojú ọ̀fẹ́ rà kù.